يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم.
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, kí ìkẹ́ àti ìgẹ̀ náà kí wọ́n bá ó bá àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo wa náà ní àpapọ̀. Akíra wa ní ọmọdé wa àti àgbà wa pé ní ìkẹ́ Ọlọ́run lọ́lọ́run àti orí ajẹ́jẹ́ tán rẹ̀ kó máa bá wa. Ní tẹ̀síwájú lórí àlàyé tá à ń ṣe nípa àwọn ìfẹ̀sùnkàn àti ìrújú tí wọ́n lẹ̀ mọ́ àdáwàtú sàlàfíyà. Nínú àwọn ìrújú tí wọ́n tún máa lẹ̀ mọ́ àwọn tí wọ́n gbé dáwà ìdání òní pé ní wọ́n máa sọ̀rọ̀ àwọn èèyàn lẹ́yìn. Eléyìí jẹ́ ìfẹ̀sùnkàn tí a tó fi ń kàn wọ́n. Gbogbo àwọn láti mọ̀ pé ìsọ̀rọ̀ ẹni lẹ́yìn nínú àwọn àwà tí ò dání tí ó yẹ kí a bá mùsùlùmí níbẹ̀. Torí pé Ọlọ́run ọba àlékiọlá ń sọ fún wa nínú Al-Qur'an, nínú Suratul Hujurat ayé ẹlẹ́ẹ̀kejìlá, Ọlọ́ni wala yaghtab ba'dukum ba'da, kápá kan má sọ̀rọ̀ apá kejì lẹ́yìn, kẹ́nìkan má sọ̀rọ̀ ẹnì kejì rẹ̀ lẹ́yìn. Ayuhibbu ahadukum an ya'kula lahma akhihi maytan. Ọlọ́ni sẹ́nì kọ̀ọ̀kan nù yín ó fẹ́ jẹran ọmọ ìyá rẹ̀ ní ẹ̀pẹ́kẹ́ yára pé yẹn jẹran èèyàn ń sìn ní tí ò bá mọ́ ní tó jẹ́ wọ̀ ni kò tún wá jẹ́ lásán, tó wá jẹ́ maytan pé òkú bété pé ọmọ ìyá rẹ̀ kú tó yẹ kó bo láṣìírí kó sì kò wá sí wá ń jẹran rẹ̀. Ọlọ́ni fakari tó mú gbogbo yín náà lẹ kórìíra ilé ilẹ̀ ẹ̀fẹ́ torí pé n tó burú jáì ní. Ọlọ́run ní tẹ́ ẹ̀ bá ti fẹ́ yín náà ẹ̀yà máa sọ̀rọ̀ ọ̀yàn lẹ́yìn, torí pé àpèjúwe lọ́lọ́run ṣe fún wa ń bì pé bó ṣe burú jáì kéèyàn máa sọ̀rọ̀ ọ̀yàn lẹ́yìn, ó dà gẹ́gẹ́ bí kéèyàn máa jẹrẹ ọmọ ìyá rẹ̀ tó ti kú kalẹ̀. Ọlọ́run ẹ̀yin náà fi lè torí náà wattaqullaha, ẹ̀yà páyọ̀ Ọlọ́run, ẹ jìnnà sí ìmọ̀ sọ̀rọ̀ èèyàn lẹ́yìn àti gbogbo àwọn àwà pálapàla tí ó dá. Inna Allaha tawwabur rahim. Ọlọ́run jẹ́ kí á mọ̀ pé ìwà yìí ìwà tí ò bá wọn ni. Bákan náà lànà bá Muhammad sallallahu alayhi wa alihi wa sallam nínú tó rí rẹ̀ lẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ tó wà ní Sahih Muslim. Ànábì ní ń sọ fáwọn sàhábà jọ kan pé atadruna mal ghiba, ǹjẹ́ máa ti ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn ìtọ́lọ ní kò dáa káwọn sọ. Tánà bá sọ̀rọ̀ báyìí fáwọn sàhábà, ó fẹ́ ṣàlàyé ẹ̀ fún wọn ní arọ ọ̀nà àgbà kẹ́kọ̀ọ́ tánàbí máa ń lò ní kókó ti béèrè fáwọn sàhábà. Àwọn náà wá fún léèrè pé ní Allah wa rasuluhu a'lam, ọ̀nà àtòjíṣẹ́ rẹ̀ náà ló mọ̀. Ara àǹfààní ọ̀nà yìí ni pé ní àwọn sàhábà ní ó ti múra lẹ̀ láti gbọ́ àlàyé rẹ̀ lẹ́nu ànábì. Ànábì wa ṣe ti ń jẹ́ definition al-ghiba fún wa tàmọ̀ sí ọ̀rọ̀ ẹ̀yìn. Qal, ànábì ní dhikruka akhaka bima yakrah.
Ìyẹn ni pé kọ́ ọmọ sọ́npa ọmọ ìyá rẹ̀ tí ò fẹ́, tó mọ̀ pé tó bá gbọ́ yóò dùn, kọ́ ọmọ sọ́npa rẹ̀ náà ní gíbà. Qil, àwọn sọ fún ànábì pé ní afárọ̀ àìta in kana fi akhi ma aqul. Kí ló rí sí tó bá yẹ pé tí mo sọ ń pa ọmọ ìyá mi ti ń bẹ lára rẹ̀ lápòjúwe, ìmọ̀ ń parọ́, ń bá sọ pé ẹni tí ń parọ́ ni. Ànábì ní faqad gibta, ó ti sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Wàá jùlọ jẹ́ pé tíyẹn ti sọ kìí ṣe pàtó ṣe kan níbi ṣe nǹkan sọ nísọ ti yẹ̀yẹ́ ni, nísọ ìfimọ́ táṣìírí rẹ̀ ní. Ànábì ní ó ti sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Ọ̀yìn lámúyà kò fi tí ò bá tẹ̀ wá sí lára rẹ̀ ń tó sọ́npa rẹ̀, faqad buhta, ọtún parọ́ mọ́ ìyẹn ló wá lé ọ sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn tó tún wá sọ tún wá rí bẹ́ẹ̀. Hadithi náà fi yé wa bí ó ṣe burú jáì tó kéèyàn máa sọ̀rọ̀ ẹ̀yìn. Sọ̀yìn tí ò bá mu ni gbogbo ẹni tí ó bá kó sí irú wà yìí kó yá jìnnà sí. Ṣùgbọ́n àwọn onírúurú yìí ní táwọn ń pè lọ́rọ̀ ẹ̀yìn, ó ní ìgbìyànjú àti kìràkìtà táwọn tán gbé àdáwàtò sàlàfíyà tí wọ́n gbé dání láti máa ṣàlàyé àwọn tó jódodo fáwọn èèyàn, láti máa expose àwọn onírọ́, àwọn tí wọ́n ń fọ́n bídíà ká sáwùjọ, àwọn alìkìsbíyà, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tó jẹ́ pé wọ́n da súnà bójú, àbáwọn al-khurafiyun, àwọn onísọkúsọ. Tẹ́rẹ lómi yóò bọ́ sórí afẹ́fẹ́, kò lè ní ẹ máa tẹ́yẹ pẹ̀, kò sí tó burú mbẹ́. Ẹlọ́mi yóò bọ́ sórí afẹ́fẹ́, kò ní máa tako àwọn sọ̀hábà nẹ́bì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn àìdá táàrí láwùjọ táwọn onísúnà ń gbìyànjú láti máa kọ̀rẹ́tì nǹkan yìí, lájẹ́ káyàn máa ti ń jódodo. Ntí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń lẹ̀ mọ́ àwọn sàlàfíà lé ní irú àwọn nǹkan báyìí náà ń pè lọ́rọ̀ ẹ̀yìn. Ìwà nínú nǹkan yìí, ká ṣàlàyé òdodo, kódà kó gba kí aṣọ tí yẹn ṣe láti fi ṣàlàyé òdodo, èyí wọn àìpé ní gíbà, àìpé lọ́rọ̀ ẹ̀yìn. Torí pé ní a rí àwọn alhalatul istithnaiya, àwọn essential cases, ìyẹn pé àwọn tá a ṣàyàfi ẹ̀, àwọn àgbà tá a ṣàyàfi téèyàn lè sọ̀rọ̀ yẹn lẹ́yìn láti fi ṣe àwọn àtúnṣe kan tó yẹ pé ní àwọn àfáà ṣe lálàyé fún wa láti mẹ́rin wá ní orí rẹ̀ bí idhnillahi ta'ala. Àtẹ̀rínú àwọn akọrin tó ń sọ ọ̀nà mẹ́fẹ̀ẹ̀fà yìí tó sọ lórí, ó ní al-qadihu laysa bi ghibatin fi sittatin mutadhallimin wa mu'arrifin wa muhadhdhirin wa mujahidin bil fisqi thumma tusailu wa man ista'ana ala izalati munkarin. Ó ní al-qadihu, ìsọ̀rọ̀ yẹn ó fẹ́ rí láàyè pé ọ̀rọ̀ tẹ́ sọ yìí ọ̀rọ̀ ayé ni. Ó ní laysa bi ghibatin, àní kakọ́rọ̀ ẹ̀yìn fi sittatin lọ́nà mẹ́fà kan. Mutazallimin, alákọ̀ọ́kọ́ lẹni tí wọ́n ṣàbòsí fún, tí wọ́n rẹ́ jẹ, ìyẹn gbẹ̀tọ̀ rẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n á ké gbàǹjarè lọ́dọ̀ adájọ́ àbẹ́ni tó lè ràn án lọ́wọ́. Ẹni pé yóò sọ̀rọ̀ ẹni tó ṣàbòsí fún, yóò sọ fádájọ́ pé lágbájá gbájú ẹ̀ ní, ó gbalẹ̀ mi ní, ó jíṣẹ́ tí mi gbà ní, ó jẹ́ owó mi gbé ní, yóò sọ pé àkójẹ́yìn rẹ̀ ní ti ń sọ. Kò ní déwájú adájọ́ kó kàn dákẹ́ pé wọ́n yàn mí jẹ, kí náà ṣe fún ẹgbẹ́ wá nù fẹ́ sọ̀rọ̀ ẹ̀yìn, yóò sọ tẹ́nìyẹn ṣe láàrin. Wọ́n mọ àrífín, abẹ́ni tí ń ṣàfihàn yàn, tí ń ṣàfihàn yàn, ó wá sọ bẹ́ni ó ṣe rí bàbá alágbájá tán ga wọn ẹ̀rí, pàápàá jùlọ láwùjọ tí wọn bá ti rí nǹkan báyìí léèbú. Táwùsá ò bá ṣàpèjúwe yẹn sí, bá jẹ́ tó ga náà ni wọ́n pè lẹ́ni tó ga. Láfi rí nínú àwọn àfẹ́sì tí wọ́n fi tó wà lára wọn ní àdámọ́ tán fi ṣe definition wọn, a rí al-A'raj, ẹni tó jẹ́ arọ. Bákan náà a rí al-A'mash nínú àwọn afá al-hadith kan.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan tí wọ́n fi ṣàlàyé àwọn èèyàn nípa tó wà lára wọn, tí èdè kan fẹ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé nǹkan tó pé nǹkan ní ó jẹ́ ìjẹ́ kan dáhùn pé bàbá alágbájá tó dúdú tó ga díẹ̀ ànílé yóò tí ì jẹ́ tó burú tí èdè kan fi ṣe yẹ̀yẹ́, tó jẹ́ pé wọ́n bá ṣàlàyé bẹ́ẹ̀ làwọn ò fi lè dáhùn. Bákan náà wà muhadhirin, ẹlẹ́ẹ̀kẹta lẹni tí ń kọ́ṣẹ́ àwọn èèyàn, tí ń kìlọ̀ fáwọn èèyàn nípa àìdá tẹ́nìkan ń ṣe kíkẹ́ lè bá a sá fún bí lágbára tẹ́ ẹ rí wọn, ẹ kíyèsí o, ẹ má bàa dòwò pọ̀ gbájú ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wọ́n nu wa níbi àwọn nǹkan kan tí ó máa ṣẹlẹ̀, kó bá ṣẹlẹ̀ ká lè bá a mọ̀ ìyàtọ̀ àkọsí. Ó wọ́n nu pápá àwọn èèyàn kan tí wọ́n wá dẹ́sìn rú, ó jẹ́ ká mọ̀ wọ́n, tábà tí wọn ká lè bá a sá fún wọn. Ànábì ni yóò padà wà nù jọ mi gẹ́gẹ́ bó ṣe wà nù Sahih Muslim. Aqwamun, àwọn èèyàn kan, yuhaddithunakum, wọ́n máa bá yín sọ̀rọ̀ bima lam tasma'u, nípa tí ẹ̀ gbọ́. À ń tún àbá òkú tẹ́yìn ò gbọ́ rí, àwọn bàbá yín láti ṣíwájú lọ náà tí wọ́n gbọ́ rí. Ànábì ní iyyakum wa iyyakum, ẹ̀rí tán bá gbọ̀tọ́ ẹ̀yìn ẹgbòsì ẹ lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ má bá wọn ṣe. Ànábì sọ̀rọ̀ ń pa àwọn ẹni yìí ṣùgbọ́n láti fi kìlọ̀ fún wa ni. Bákan náà, arákùnrin tó takò nígbà tí ń pín nǹkan ogun tààrà sọ àwọn àbẹ̀ pé ní ẹjẹ́ abẹ́ lórí ilé tí takò tànábì. Ànábì ń dá àbò filẹ̀. Ànábì sọ fẹ́ni tó fẹ́ bẹ́ lórí wọn, fa inna lahu ashaba, ó láwọn èèyàn kan, àwọn èèyàn rẹ̀ kan padà jáde. Ó wà lórí wáyà pé ní yakhruju min didi hadha, yóò padà jáde ń bàrà àdì arákùnrin tẹ́wọ̀n. Àwọn èèyàn kan tó yẹ pé ní yahkiru ahadukum salatahum ma'a salatihim, jẹ́ pé bẹ́yìn ṣe màrún kí tó aṣọ àbàlà níbi ń bá lò kírun wọn dáa ju tiwa lọ, pé àwọn èèyàn tó padà jáde lára arákùnrin yìí tó yẹ pé ní bírun yìí ṣe dáa tó, bẹ́ẹ̀ bá rí wọn tiwọn tí yóò kéré lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní karùn-ún tí kú. Wọ́n sì yá máa wọ́n máa sì yá mi tẹ́yìn kọ̀ọ̀kan bá wà wẹ̀ tí nígbà tó wá wò ó sí tiwọn yóò rí pé tiẹ̀ kéré. Ìyẹn pé bẹ́ẹ̀ tó gbàwẹ̀ tó yóò dùn tàwọn sọ̀hábà lọ. Yamurukuna mina din, ẹwà rí wọn tó ti gbogbo ìjọsìn yìí náà á máa jáde kó nu ẹ̀sìn, kama yamruqu rọ̀míyà mina sahmi, afọ̀n kama yamruqu sáàmù mina rọ̀míyà. Ìyẹn pé bí kíní ọrùn ọ̀fọ̀ sì máa jáde ibi tá a ti ń ta ẹ̀rí. Ànábì Muhammad sallam ń jẹ́ kí eléyìí kó yé wa pé àwọn èèyàn kan padà dé tó yẹ pé ìṣesí wọn rèé. Ànábì ṣàlàyé wọn fún wa torí pé ń ṣàlàyé ní àní ayé sọ̀rọ̀ wọn lẹ́yìn ńlá wa ó mọ̀ sáfún bí aburú wọn ní káwọn bá kó sọ́wọ́ wọn. Ìyẹn ló fà tó pé ní Shu'bah ibn Hajjaj, ìkan nínú àwọn sálàf, ó ní ash-shikayatu wa tahdhir, wọ́n ní kéèyàn máa complain kó lọ́dọ̀ adáyé kó lọ complain ìyẹn jẹ tí wọ́n yàn jẹ, wa tahdhir, àbẹ́ntí kìlọ̀ fáwọn èèyàn pé ẹ sọ́ra bí aburú àwọn èèyàn báyìí. Laysa minal ghiba, àyíká fún gíba. Ìkan náà àwọn ẹni ìṣíwájú wa rí o, oníyè ṣe gíba torí pé a gbọ́dọ̀ wọ́nu èèyàn kúrò níbi tí ó já burú fún wa. Tá a bá dákẹ́ gan tá a sì máa burú, ìyẹn gan la ń tún wọn jẹ. A gbọ́dọ̀ ṣàlàyé tí ń jẹ́ òdodo fún wọn. Sọ ẹni tí ń kìlọ̀ fáwọn èèyàn pa aburú àwọn èèyàn sí pé bídíà làwọn eléyìí ń gbé wá o, ṣíríkù leléyìí o, àìdá leléyìí o, eléyìí takò lànà àwọn ẹni ìṣíwájú o. Irú ẹni bẹ́ẹ̀ àlè ní ṣe gíbà àwọn èèyàn tó kẹ́kẹ́ ń kìlọ̀ fáwọn èèyàn kan bá kó sínú aburú ni. Ààrẹ tí ń takò mọ́mú Bukhari, al-Imam al-Bukhari lẹ́ni ayé gbọ́dọ̀ dìde láti kọ̀rẹ́tì tí ń sọ. Ààrẹ tí ń sọ wọ́n èèyàn kan máa ṣe protest lẹ́ni táà ní sì máa burú tó wà ní protest. Ẹ̀rí àìmọye ìlú Islam tí nǹkan yẹn ti dàrú. A gbọ́dọ̀ dìde sírú nǹkan wọn wọ̀nyí pé eléyìí tí ò bá mú ní ẹ̀yìn ẹ̀ má gbọ́rọ̀ wọn. Ara ẹni tó ń sọ fáwọn èèyàn pé ẹ máa tẹ yẹ̀pẹ̀, ẹ máa lọ wá kọ̀kọ̀ tó tẹ̀lẹ̀ sí ayé tó ní ẹ máa gbómi wá ibẹ̀ ní ti wo àṣírí yín. Gbogbo orú nǹkan báyìí la gbọ́dọ̀ ṣàlàyé fáwọn èèyàn kan mọ̀ tí ń jòdòdò inú iṣẹ́ táwọn àfẹ́sìn gbà rẹ̀.
Nígbà tá a bá ń wọ́nà àwọn èèyàn àdísì àwọn nǹkan yìí ní ṣe gíbà. Bákan náà wà mujahiri bil fisq, ẹni tó bá fi fisq, ìwà kò kí hàn, pàápàá jùlọ lásìkò tá a wà yìí, ẹ̀ ó fi wà kò kí hàn, irú ìta sọ tẹ́ǹsì, kéèyàn wọn tẹ́ yẹpẹ̀ kó ètò lè gbé sórí afẹ́fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá fi rú eléyìí hàn, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn máa burú ẹ̀. Ẹ̀rí ìlà fi rí nínú àwọn ẹni ìṣíwájú wa tí wọ́n sọ eléyìí. Wọ́n ní Ali ibn Salama, ó ní sami'tu ibn Uyayna, mo gbọ́ tí Sufyan ibn Uyayna rahimahullahu ta'ala tó sọ báyìí pé ní salasatun, àwọn irúfẹ́ èèyàn mẹ́ta kan bẹ, laysat lahum ghiba, tí yìí bá sọ̀rọ̀ wọn kì í ṣe gíbà. Wà mí ni wọn nígbà tí ó kà nínú wọn, ó ní alfasiqul mu'lin bí fiski, ó ní alfasiqu kò kíyàn tí ó fi ìwà kò kíyàn mọ́. Ẹ̀rí wọ́n pọ̀ láwùjọ tí wáyé tí ó sì yẹ ká dákẹ́ lórí ẹ̀. Bákan náà wal-mubtadi'u alladhi yad'u an-nasa ila bid'atihi, àti aládàádálẹ̀ tí ń pèpè síbi àdádálẹ̀ rẹ̀. Àgbọ́dọ̀ kọ́ṣẹ́ àwọn èèyàn, àgbọ́dọ̀ wọ́nu wọn pé ká má kò sí lọ́wọ́, ká má kò sí páńpẹ́ rẹ̀. Eléyìí ṣe gíbà nígbà tá a bá ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ rẹ̀ tó pé ìlànà àwọn ẹni ìṣíwájú ìyẹn lẹ́ẹ̀ni tó yẹ pé ní ó wà nù ṣe sí wọn, ọ̀rọ̀ pọ̀ tí wọ́n ti sọ lórí eléyìí. A ní Sufyan ibn Uyayna rahimahu ta'ala, ó ní kánà Shu'ba, ó ní kánà Shu'ba ibn Hajjaj, a ní a máa sọ báyìí pé ní ta'alaw naqtabu fillah, pé ẹ máa bọ̀, àwọn afáàní hadithi nu, ẹ máa bọ̀ ká sọ̀rọ̀ ń pa tọ́lọ́, ká ṣe gíbà ń pa tọ́lọ́. Ó ní wọ́n máa sọ pé lágbájá o, ní máa ń gbé àdìsí àgbélẹ̀rọ kalẹ̀, ẹ̀ sá fún. Tàmọ́dó ìwà tí máa ń wúre tí fi ń dẹ̀sẹ̀ rú, ẹ̀ sá fún. Irú nǹkan báyìí tí gbajúmọ̀ ní tí àfáàrù pọ̀, tálẹ̀ pé ní àfáàrù sàlàfíyà yẹ pé àwọn orí pa àwọn ẹni ìṣíwájú wa lórí irú nǹkan báyìí. Ẹni eléyìí sì tó burú níbi. Bákan náà wà máa jẹ́ àṣà ìlànà àwọn sámàtà sàìlùn, ẹni tó wá béèrè ọ̀rọ̀, ẹni tó wá béèrè ọ̀rọ̀ tó fẹ́ fi wá ìtọ́sọ́nà nípa tó ṣẹlẹ̀, òun náà sọ tó ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ òun àtẹnìkan ní tó sọ pé ní kìí ṣe gíbà. Irú rẹ̀ ní nígbà tí Fatima bint Qais radiyallahu ta'ala anha tó wádùn Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam nípa àwọn tí wọ́n kọnu sí báwọn fẹ́fẹ́. Ó ní Abu Jahm ti wá, Abu Sufyan náà ti wá, rahimahumullah radiyallahu anhuma, kọ́nà kó bá yọnu sáà méjèèjì. Ó wá gbàmọ̀ràn lọ́dọ̀ ànábì. Ànábì wá ní amma Abu Jahm, ẹ̀rọ Abu Jahm tọ́ ọ kó kọnu sí ẹ̀, fala yada'u asahu àni àtìkì, yẹ pé a máa lu obìnrin kan o. Ànábì ló ń kì náà yà ń kọ́ ọ̀pá tó bá fi kọ́rùn kì í gbé lẹ̀ o, a máa lu obìnrin kan. Ẹ̀rí pé bábí sọ pa Abu Jahm yẹn ní tó já ayé lára rẹ̀ ni. Ṣùgbọ́n Fatima bintu Qais tó wá wá mọ̀ràn wá lọ, ànábì wá béèrè ọ̀rọ̀ ni, àní gbọ́dọ̀ sọ bó ṣe jẹ́ fún, torí pé al-mustasharu mu'taman, ẹni tá a wá wádìí ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀ àti gbá mọ́ náà ní lọ́wọ́ ni. Àwọn tó ń sọ pé èèyàn ń ṣe bí báyẹn níbi tẹ́nìkan bá sọ pé àfa báyìí báyìí, kí ni tẹ́ rí sí o, ṣé mo lè kéwú lọ́dọ̀ rẹ̀? Kágbẹ́ tí ò dúró déédéé ni gẹ́gẹ́ bí àmánà gbọ́dọ̀ sọ eléyìí o ń pèpè sí ìmọ̀ jáde lólórí ẹ̀rí eléyìí o aládàádálẹ̀ ni o, tí èsì pé yẹn fẹ́ fi bu ìmọ̀nà náà gbé wá tán wá béèrè ọ̀lọ́wọ́ yẹn. Àwọn àfa lásìkò sí eléyìí pọnú fàtàwà àwọn táwọn yóò lè pé tara lè jòkó tì, tara lè gbọ́rọ̀ ẹ̀, irú nǹkan báyìí sótọ́ àbí òtọ́. Ànábì wọn pé ní Abu Sufyan tẹ fasu'ulukun, tálíkà lówó, làmáyàlà kò lówó. Ànábì nkahi Usama ta yẹn pé àtọ́bá sì lè fẹ́ Usama o. Ẹni amúrù tánàbí fún mi kìí ṣe amúrù dandan kó lábọ̀ lọ́rùn. Ẹni pánàbí tún sọ tó wà lára Abu Sufyan náà látara kó lè bá dáhùn sí béèrè tó mọ̀ nípa wọn nígbà tí Fatima bintu Qais dé. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Abu Sufyan Nígbà tó wá bá nàbà Muhammad sallam, tánàbí ń bá àwọn obìnrin ṣe bẹ́yà pé ká má máa jalè. Ó wá sọ ń kọ́ ọkọ rẹ̀ pé Abu Sufyan tẹ́ rí rajulun shahih, ẹni tó diwọ́ ni. La yu'tini minan nafaqa ma takfini wa bani, kìí fún mi ní nínú owó tó tó mi ní àtàwọn ọmọ mi. Illa ma akhudhu minhu bighairi ilmi, àyàfi tí bá máa mú tí ò ní mọ̀ gbà tí mo mú. Ànábì náà wá gbà mọ̀nà pé ya mú dèédé tó nídìí tí ò ní lékún, pé má yẹ kìfíkì bàbá ní ìyẹn pé tí ó tó wà tọmọ rẹ̀. Ẹ̀rí kó sọ tó wà lára Abu Sufyan láàyè yìí látara pé ní wọ́n gbàmọ̀ràn lọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Bákan náà wà man ista'ana ala izalati munkari, ẹni tí bá ń kọ́ bàjẹ́ láwùjọ torí tí ò dá ó gbọ́dọ̀ sọ, torí tánàbí sọ fún wa náà ní pé man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi, ẹni tó bá rí bàjẹ́ kó yá fọwọ́ kọ́, tó bá lágbára tó wà ń kó ẹni tó lè fọwọ́ kọ́, gẹ́gẹ́ sọ wọn hadisi Abu Sa'id al-Khudri radiyallahu anhu. Ànábì ní fa in lam yastati', tí ò bá lágbára eléyìí, fa bi lisani, yóò fẹnu kọ́, yóò kọ́ nǹkan tí ò dáa tó wà láwùjọ tí ń ṣẹlẹ̀ nínú tá a fi jẹ́ ìjọ tó dáa jù náà tó lọ ròyìn wa pé a máa ń pàṣẹ dáadáa, a máa ń kọ́ wa àbàjẹ́. Fa in lam yastati', tí ò bá lágbára yìí náà, fa bi qalbi, kó fọkàn kọ́. So àwọn ọ̀nà yìí tí ó jẹ́ pé èèyàn bá ń ṣàlàyé, tí èèyàn bá ń ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn tó gba pé èèyàn wá sọ̀rọ̀ ntẹ́nìkan ṣe, ìdílé yàrá tó pélé ń gíba á ní pélé ń gíba, torí pé tá a bá dákẹ́ lórí aburú, aburú ò máa fọ́nká sí i. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́ni àwọn fẹ́ kó yẹn jọ ní pàápàá jùlọ àwọn míì tí wọ́n da súnà gbójú. Àwọn àfẹ́ ká sọ̀rọ̀ pa àwọn al-hizbiyun bí àwọn al-Ikhwan al-Muslimun àtàwọn ẹ̀ka wọn tó yẹ pé wọ́n jọ ń jẹ wọ́n jọ mọ́ ni. Tọ́ba rẹ̀ tó ń sọ̀rọ̀ pélé wọ́n sáré lè mọ̀ pé ń ṣe gíbà ni. Bákan náà wọn àjẹ́ ká sọ̀rọ̀ pa àwọn oníṣẹ́ ìjáde tó yẹ pé ní ìlànà wọn ọ̀pọ̀lọpọ̀ àbá àti ṣàlàyé pé tó tako súnà ni. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ gbogbo ẹjọ́ máa ṣe pọ̀ yìí náà fi ní a máa béèrè pé bóòlù ẹnìkan ṣe jẹ́ gbogbo ẹ̀ sá máa lọ. Eléyìí ó tako lànà àwọn ẹni ìṣíwájú. Ní táwọn ń pè ń gíbà yìí, eléyìí ṣe gíbà lọ́dọ̀ àwọn àfẹ́sìn tó yẹ pé à ń ṣàlàyé láti kọ́ṣà àwọn èèyàn bí aburú táwọn nǹkan gbé wá nínú ẹ̀sìn yìí. Al-Imam Ibn Baz rahmatullah alayhi wọ́n bi wọ́n pé ṣé lélẹ̀ náà ṣe gíbà tó ní àbá ní idha jahara bi bid'atihi, ẹni tó bá fi bídíà rẹ̀ hàn, aw ma'siyatihi, tó fi iṣẹ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ hàn, la ghibata lahu, tábà wọ́n àwọn èèyàn àgéṣẹ̀ àṣẹ gíbà rẹ̀. Tẹ́lẹ̀ ni àwọn ẹni Ọlọ́run lẹ́tọ́ ń sọ̀rọ̀ wọn, ẹlòmíì tó fẹ́ káwọn èèyàn dákẹ́ tó má sọ kankan. Eléyìí ò sínú ṣe sí àwọn ẹni ìṣíwájú tá a la tẹ̀lé ẹ̀rí tó yẹ pé lóòótọ́ la fẹ́ tẹ̀lé wọn. Sufyan Thawri rahmatullah alayhi ẹni lójó juma ó wọ mọ́ṣáláṣí ńjọ́ kan, ó sì rí Alhassan bin Salih bin Hayy, ẹ̀rí tó yẹ pé ní olùsìn lọ́ọ̀ ni, ṣùgbọ́n ìlànà burúkú ló tẹ̀lé, ó já fún àwọn Khawarij jẹ. Kí ní bàbá yìí sọ? Sufyan Thawri sọ pé na'udhu billahi min khushu'in nifaq, yẹ kí gbogbo khushu' ìfarabalẹ̀ tí ń ṣe yẹ ti nifaq ni, tó lójú méjì ni. Wà á kàfà nà àlẹ́yìn fatahawwala, ibi tó jókòó sí ó sì ra kó bàtà ẹ̀kọ́ mẹ́ olójókòó sí kòmí tó jìnnà síbi tí arákùnrin yìí wà, ó jẹ́ káyọ̀ yẹn mọ irú yẹn tó jẹ́. Ó wà mọ afárún pé ní innahu yara sayf, nínú àwọn tó gbà pa lè yọ̀dà só lórí ni. Ẹni tó náà ń sọ lẹ́ni pé àwọn olórí ìlú kọ̀ọ̀kan, ẹ̀rí ẹni tó bá lè pa wọn, ẹni tó bá lè jáde sí wọn, kó yá ṣe bẹ́ẹ̀. Nítorí káwa náà sọ fáwọn èèyàn nìyẹn pé ẹni yóò ẹ jìnnà sí, ẹ jìnnà sí tíra rẹ̀. Ṣùgbọ́n tó ṣe ní láàánú, àtòrí wọn náà máa sọ pé tíra rẹ̀ náà ní ẹ tún máa kà. Ẹni tó bá ní ká má kà á sí ẹni pé ẹ ń sọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run lẹ́yìn. Jẹ́mọ́ ẹni tó ní alẹ́jáde sọ lórí tá a sí gbogbo orípa burúkú tí nǹkan yìí bí láwùjọ wa, ìjẹ́ ká dákẹ́ lórí ẹ̀. Yẹn ni Al-Imam Ibn Baz mẹ́tọ́ tó bá fi bídíà rẹ̀ hàn, tó fi ìlànà rẹ̀ hàn, tó takò dodo, agbọ́dọ̀ ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn. Wọ́n ní alladhi yujahiru wa yashrabu al-khamr, alẹ́ tí mo ti gbangba sí tí ó kàábọ̀ kankan, ìkọlù ìnáwó fáàdì pé ẹ kíyèsí lágbájá o, pé ẹni tí ó mọ̀ ní mọ́ bá ní o fáájúrú kò kíyàn ni. Aw bi tadkhin, àbí.
Ẹni tí ń fa gbó, tí ń fa sìgá káàkiri, àbí hálíkù lẹ́yà, ẹni tí ń fa rògbòn láàbí bàtàlà wà húwà fadhaha nafsa. Nílé tẹ́yẹ̀ bá sọ̀rọ̀ rẹ̀, ẹ kíyèsí, ẹ jìnnà sí pé kìí ṣe pá sọ̀rọ̀ rẹ̀ láì dá ọ, torí pọ̀ náà ti yẹ̀yẹ́ ara rẹ̀. Wa hakadha man a'lana bid'ata. Bàbá ní bẹ́ẹ̀ náà lẹni tí ń fi bídíà rẹ̀ hàn. Kalladhina yabtadi'una bil ihtifalati bil mawlid, bí ẹn tán ní àwọn lè máa ṣe mọ́lúdí sí ọ̀sìn lẹ́nìkan tó tẹ̀ dádúgbò tí ó tí mọ́ tí ń súnmọ́, ẹ kíyèsí lágbájá o, ìlànà báyìí ni ẹni mọ́ tí mọ́ o. Aw bi laylati 27 min Sha'ban, laylati Isra'i wal Mi'raj za'amu. Àbáwọn tí wọ́n ń ro kàn táwọn náà sọ pé on 27 nínú oṣù Sha'ban nànà mi ṣe Laylatul Qadr ló yẹ ká máa ṣàyájọ́ ẹ̀. Níta bá bẹ́ẹ̀ tó ń sọ kájẹ́ káyìn yẹn mọ̀ pé tó gbé wáyé tí ò dáa ni o. Aw bil bina ala al-qubur, àbáwọn tó ń mọ nǹkan sórí sàárè, wa tajsis, tó ń dírẹ́sẹ̀, wọ́wọ́ bí ìtìbáàrọ̀ àléyà, tó ń kọ́lé lórí, tó ń lọ ń jowó síbẹ̀, fásilẹ̀ tó fẹ́ máa súnmọ́ wọn. Aṣàlàyé fáwọn yẹn pé ìlànà yìí ò dá o, yóò dídí àwọn yẹn síbi ẹbọ. Àbáni yunkaru alayhim, gbogbo látakò, wà yuqalu hadha la yajuz, eléyìí ò tọ́ o, hadhi bid'a, àdádálẹ̀ lélẹ́yìí o. Bàbá wa sọ ń parí ọ̀rọ̀ pé al-maqsud, nǹkan tá a gbà lérò ni pé man azhara bid'ata, ẹni tó bá fi bídíà rẹ̀ hàn, wa ma'asiya, tó fẹsẹ̀ rẹ̀ hàn, la ghibata lahu, ẹ̀rí la ghibata lahu fima a'lan, ní tó bá ti fi hàn bẹ́ẹ̀ bá ń takò náà ṣe gíbà rẹ̀. Àbí kálukú náà bá wọlé Facebook sì yóò rà wọn tí wọ́n ń bú àwọn sàhábà, pàápàá jùlọ Abu Huraira, yóò rà wọn tó yẹ pé ní Al-Imam Bukhari náà ń bẹnu àtẹ́lù, náà ń bú tíra tó gbé wá. Èyí náà tẹ́ pé àwọn sàlàf náà ń takò pé Imam Ahmadu gbogbo tó gbé wá àti dànù fún, tó sì ń sọ̀rọ̀ ẹ̀ láìdá. Ẹlòmíràn máa sì pè fún Al-Imam Ibn Taymiyyah tó fi ara ayé. Ǹjẹ́ láti káàrù dúpọ́ lẹ́ àní sọ̀rọ̀ rẹ̀ ní iná eléyìí ṣe gíbà ni bàbá sọ pé a gbọ́dọ̀ ṣàlàyé ni. Takul tààrọ̀ fúlàn, ẹ sọ pé ẹ̀rí lágbájá yìí ó á fi àrọ̀ bídíà ta fúlàníyà, ó fi bídíà báyìí hàn, yẹ́dẹ̀ ilé àti pèpè síbẹ̀, ẹ̀yẹ èèyàn ìsàrúhù, ẹ̀yà jìnnà sírú ẹni bẹ́ẹ̀ o, ẹ̀ jìnnà sírú ẹni bẹ́ẹ̀. Àìpé tí àwọn àfáà gbé dání láti máa ṣàlàyé tí ń jó dodo fáwọn èèyàn. So eléyìí kìí ṣe tá a lè pè ní gíbà, ṣùgbọ́n àwọn èèyàn kan láwùjọ wa fẹ́ pa wọ́n lẹ́nu mọ́, torí pé tí wọ́n ń ṣe kò bá lànà táwọn fẹ́ mú, látara pọ́nímọ̀ṣòro òkè pírójẹ́tì tí wọ́n ní at-taqrib bayna sunnati wal hizbiyya, yẹn pé wọ́n fẹ́ da onísúnà àti ẹlẹ́gbẹ́jẹgbẹ́ pọ̀ kájọ máa ṣe.
يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم.